Orí lẹja fi ń labú, orí làpọ̀nrán fi ń làrókò. Lutas Films and Record International, orí mi jọ̀ọ́, wá ṣalátìlẹ́yìn mi. Lénìí, a wà nílùú Ọ̀tà níbi tribute bàbá Akeem Ultima yìí, níbi eré Ọya Ìkọ̀tún. Ẹ̀rí pẹlẹbẹ wò, gọ̀ǹgọ̀ aṣọ bákan náà, kùtùpọ̀ àwọn ń bẹ̀. Ìfáàrà lẹ̀ṣin wò yìí. Òun àti ọmọ ẹ̀ lọ́jọ́ máa ṣeré lénìí. Àwọn oníbàtà lẹ̀ ń wò yìí. Akeem Ultima òun ló ń fún àwọn oníbàtà lórí owó yìí. Inú ìgà Àkọ̀tún la wà báyìí o, nílùú Ọ̀tún Ọ̀tà, lábẹ́ bàbá wa kábíyèsí ọba Akeem Kọ́láwọlé Ọdún Àrò, Oníkọ̀tún ti Ọ̀tún Ọ̀tà. Àwọn ìyàwó ilé náà fẹ́ fi orin gbé Ọya jáde báyìí, ẹ̀já gbọ́ bórin ṣe lọ. Ṣé ẹ gbórin lẹ́nu àwọn ìyàwó ilé? Mo mọríkì ilé ọkọ mi, ọmọ Oníkọ̀tún Ọ̀tà. Ọya Ìkọ̀tún òun ló ń jáde bọ̀ yìí. Ọmọ Arógunmọ́lá ogun oníbùsọ, òkúta ló kápá ànájà, Arógunmọ́lá ó kápá baba ńlá ọmọkọ́mọ. Bí Ọya kékeré ṣe jáde, bẹ́ẹ̀ ni Ọya àgbà lòun náà jáde tẹ̀lé látinú ìgà Ìkọ̀tún ní ìlú Ọ̀tà. Lẹ́yìn tí Ọya bá ti ṣe ojúṣe tán nínú ìgà bó ṣe jáde yìí, à ń lọ síta ọ̀tún níbi tí Ọya ti máa ń gorí odó. Tó bá gorí odó, á fèrè dá a lárayá. Lẹ́yìn tó bá bọ́lẹ̀, Ọya òun ló ti ń ṣe ojúṣe nínú ìgà yìí.
Bàbá fẹ́ níbẹ̀ àyíká.
Ẹ má ṣèjọ kàrá di kórìíyà.
Lórí ìrìn bó ṣe ń lọ ibi tí eégún ti máa gbodó. Ọya Ọ̀kàrá ní Ìlọ́jẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà gùn délé onírá. Ẹṣin ọlọ́yẹ́ Ọya lọ gùn délé èpo láfi ń polúpò òpó bí ẹni kọya àjàǹkó tó règì lọ́yàn tọ̀yàn. Òpèrè wá pàdé òténú ẹ̀jẹ̀ kó lóúnjẹ máa gbóúnjẹ lọ. Ọya o, Ọya ló ti dé ojú agbo yìí. Ọ̀yádolú Ọ̀kàrá ní Ìlọ́jẹ̀. Ọya o, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ ayálẹ̀ ṣì ń wò yìí, ṣẹ́rí bó ṣe ń ṣe dà. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn ń bẹ̀rẹ̀ àṣẹ ni. Bó ṣe ń ju idà yìí kò ní ṣá ẹnì kankan. Bákan náà náà máa bọ̀wọ̀ fún láti lè máa tẹríba bó ṣe ń gbé idà náà bọ̀. Ọya àgbà lòun náà ń bọ̀ lẹ́yìn kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́. Òun náà ti dé ojú agbo báyìí. Ọya ló ń forí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. Ọya ti dé iwájú Ọ̀ọ̀ni Bàtá, ó ti ń forí balẹ̀. Lẹ́yìn náà ijó yá.
Àwọn eégún alábala tó jẹ́ láti agboolé Ọya, àwọn lẹ́rìí tí wọ́n fi jó dára lárayá lọ́lọ́ tó ń jó bàtà báyìí. Ọya ti lọ gbé aṣọ míì. Ọya kékeré ló ń forí balẹ̀ fún àwọn ìyá àgbàjẹ̀ báyìí. Ọya àgbà náà ti gbé aṣọ míì, ṣẹ́ ti rí? Aṣọ tí kékeré gbé òun làgbà gbé. Àró Arófẹlá. Ọya lẹ̀ ń wò tó ń jó bàtà yìí. Àkàngbó, Àkàntọ́, Àkànfọwọ́páwọ́, Àkànfèrìgì jobì. Ọya ló ti gun odó báyìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ fún gbàfìgbè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ pẹ̀lú gbogbo àwọn eégún akéwì tán wà ńbẹ̀. Ó yá o.
Ayédolújà máa dẹ̀ ẹ́ jẹ́jẹ́.
Tí ó pa kèrè Ọ̀yádọ́lú o. Ọ̀dà lójú tagbọ́ ti tẹ̀ yóò wọ̀ mi.
Ọdẹ ìjẹ́kọ̀ọ́.
Àgìgbò kúrò rọ̀gbò. Inú àgìgbò tí ó bá náà rẹ̀gbò ó kó dẹ̀kọ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ́jẹ́kọ̀. Ọ̀yádọ́lú lẹ́ni mo fẹ́ kó mú ìwà ìjọba bá rẹ̀.
Ọ̀yádọ́lú o. Lónìí o. Ajálajá kú. Ẹnu ẹ̀ yóò lé. Òpèrè ọlọ́run bá káàdì. Ajíkòtò kí ọmọ bá nú omi. Ìpẹ̀tọ́ àkọ́dé ọmọ kù oyè.
Wàá lọ re, wàá bọ̀ re, okó níjà gbogbo kó má bọ̀. Wọ́n wàá fún ẹ lọ́pọ̀ ọ̀pọ̀ àjímọ̀ rántí. Ìwọ́dà lákin lónìí wọn ò ní ṣe lọ́gbẹ́. Ìwọ́dà ràbà lónìí wọn ò ní dè ẹ́ lókun. Torí bàbá ṣalákin lọ́gbẹ́. Ojú àti àwọn ìyá mi ẹlẹ́yẹ. Tá a bá dára balógun, ojú àti àwọn ìyá mi àjẹ. Tá a bá pa kójógbòjò sígboro. Ojú àtàpani máa wò ógún. Ọlọ́run kìkì òru. Wọ́n ti gbébi fún ẹ. Kí wọ́n máa jẹ́rìí pàṣẹ. Ẹ máa gbọ́.
Ẹni bá yóò máa lọ sí ilé bá. Gbogbo nìkan mẹ́rin gbogbo nìkan á ti fèsì.
Ọ̀yádọ́lù ọ̀dàdàdà ó dà. Ọlọ́bẹ̀wọ̀ ìyá mi ó ṣòro gbà. Oníbo ni ó fà pọ̀ wá ẹ̀rọ sí. Wọ́n ní òfà pọ̀ wá ẹ̀rọ sórí igi ìrókò. Igi ìrókò ẹlẹ́gàn 16. Ó dáadáa ó dákì. Ó dàdàdà ó dàkí. Ọlọ́bẹ̀wọ̀ ìyá mi ó ṣòro gbà. Oníbo ni ó fà pọ̀ wá ẹ̀rọ sí. Wọ́n ní ó fà pọ̀ wá ẹ̀rọ sórí igi òṣè. Igi òṣè. Ẹlẹ́gàn 16.
Òdòdó ó ṣọ̀lọ́ bí omi. Òdòdó ó ṣọ̀lọ́ bí omi. Àwùjọ kò lóògùn mọ́ni òdòdó ó ṣọ̀lọ́ bí omi. Òdèlé kò kílé, kó wá kí bàbá wa. Olóyè ojú lónìí òdèlé kò kílé, kó wá kí bàbá wa. Olóyè àdàbí ogun lónìí òdèlé kò kílé, kó wá kí bọ̀dá wa. Táfíkà nìsan ojú bá nìyẹn, òdèlé kò kílé, kó wá kí bọ̀dá wa. Táfíkà nìsan ojú bá nìyẹn. Ògùn tó bẹ̀rẹ̀ òní yẹn, àwọn èèyàn mọ Yorùbá lẹ̀. Ògùn tó bẹ̀rẹ̀ òní yẹn, àwọn èèyàn mọ Yorùbá lẹ̀.
Eégún ìfẹ́gun ilẹ̀ jáde.
Ẹjẹ́ àtẹ̀pẹ́ mọ́ jẹ́ kí iṣẹ́ má dá ìjọba ọmọ. Àwa lọ́lọ́jẹ́.
Ọ̀yádolú ló ti bọ́lẹ̀ yìí lẹ́yìn ọ̀rọ̀ ewì lóríṣiríṣi lórí odó pẹ̀lú gbogbo àwọn eégún akéwì tó wà ńbẹ̀. Wọ́n ní bàbá Táfíkì Àdìsá Ojúbánirẹ́ òdòdó ó ṣàn lọ bí omi. Tó bá délé bá a kí bàbá wa, bàbá wa Ojúbánirẹ́ aṣẹ̀yìndé ni ò wọ́pọ̀. Bàbá, tẹ́ bá délé kẹ́ ẹ kílé, tẹ́ bá dọ́nà ẹ béèrè ọ̀nà. Ẹ ohun tó bá ń jẹ lọ́run òun ni kẹ́ ẹ máa jẹ bàbá. Akeem Ọtímà ọmọ yín ó ṣe lédè lẹ́yìn gbogbo ọ̀jẹ̀ ìlú Ọ̀tà, wọ́n ṣe lédè lẹ́yìn Ọya Ìkọ̀tún, Ọya Arógunmọ́lá. Ẹ̀ wo ló ń ṣẹ̀yẹ fún yín lénìí.
Ọya ló ti bọ́lẹ̀ lórí odó tó ń jó yìí. Ọya kékeré ló wà níkàlẹ̀ yìí. Ẹ fún Ọya láyè, ẹ jẹ́ kí Ọya ṣeré fún wa káwérí ọwọ́ ẹ̀. Ọya ló ti ń yíṣọ yìí. Ọya ló ti gbé aṣọ míì. Ó ti yí yẹn náà. Ọya ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lòde, èèyàn fẹ́ ní fọ́rọ̀ bí òṣòrí ẹni. Ṣe rí Ọya, ó ti di aláǹtakùn tó bá finú ta fẹ̀yìn ta. Wọn ló tó eré òkú ló wá ṣe. Ẹ jẹ́ ká lọ wéré Ọya kékeré. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo ọlọ́jẹ̀ ìlú Ọ̀tà, látòrí àwọn ìyá àgbà ọ̀jẹ̀, olóyè ọkùnrin, olóyè obìnrin, parapọ̀ ọkùnrin, parapọ̀ ọkùnrin, gbogbo yín ni mo kí o. Ọ̀dọ́ ọ̀jẹ̀, tẹ̀síwájú ọ̀jẹ̀, gbogbo àwọn alága alága ní gbogbo agbo, gbogbo yín ni mo kí. Mo kí kábíyèsí Ọlọ́tà àti ìlú Ọ̀tà, gbogbo olùgbé ìlú Ọ̀tà àti gbogbo àwa ọmọ Ọ̀tà lápapọ̀ pé a kú ojú lọ́nà ti ọdún egúngún. Abá aláyé, abá aláyè, abá aláyè dáadáa, àrò fi ṣe o. Ọ̀yà kékeré ló ń yíṣọ yìí, ẹ fún láyè.
Ah, Ọya, ẹ rí bó ṣe ń sọ aṣọ. Ẹ filẹ̀, gbogbo ayé ló fẹ́ wéré Ọya kékeré yìí. Wọ́n ló tó. Àwọn ìyàwó ilé ló ń kọrin fọ́yà yìí. Wọ́n ti gbé abọ́, bẹ́ẹ̀ ni tàwọn ìyàwó rí. Àwọn ọmọ olókùúdà Akeem Ọtímà wàá ṣètò fáwọn ìyàwó ilé yín. Ọya ló ti kán sílùú yìí, òun àti ọmọ ẹ̀. Bọ́n ṣe ń lọ kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́ yìí, wọ́n á délé ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, wọ́n á sì kùnà wọn pẹ̀lú ọtí àti owó. Lẹ́yìn náà, á fàbọ̀ sí òkè èdè níbi tí gbogbo eégún ti máa ń ṣeré ní ìrọ̀lẹ́.